Ẹ gbọ́, ta ló ń jayé? Ta ló ń jayé? Olórin kan sọ wípé alówó má jayé, ẹ̀yin lẹ mọ̀. Àwọn tó jayé lánàá dà, wọ́n ti kú, wọ́n ti lọ. Ta ló ń jayé? Lọ́pọ̀lọpọ̀ ọgbà ẹ rí táwọn èèyàn mọ̀ sọ wípé ó jẹ́ jayé orí ẹ̀, ó jẹ́ lọ jayé, ò ní jayé, àti pé tó o bá jayé, ayé ó kàn jẹ́ ọ́ máyé. Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi nǹkan òun là ń gbọ́. Ìbéèrè mi wá ní pé ta ló ń jayé? Ṣé èèyàn ló ń jayé ni? Àbáyé ló ń jẹ́ èèyàn? Ṣé ìwọ ló ń jayé? Àbáyé ló ń jọ́? Bíbélì ó ń fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan múlẹ̀ nípa táwọn èèyàn ń pè ní ọ̀rọ̀ ayé jíjẹ. Ṣùgbọ́n tí mo fẹ́ béèrè ní pé tí mo fẹ́ sọ kí n tó débẹ̀ ká tó ka ọ̀rọ̀ Ọlọ́run, ó ní pé ká tiẹ̀ wò ó lónìí. Gbogbo àwọn tí wọ́n ń sọ pé jayé, àmá jayé, màá jayé òní, mi ò mẹ̀yìn ọ̀la o, lónìí ń jayé bó ṣe wù mí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń sọ nípa ọ̀rọ̀ ayé jíjẹ, òun ni nípa ọtí mímu, nípa obìnrin kíkó, nípa ìranù ṣíṣe, nípa rédíò òru. Gbogbo ohun táwọn èèyàn fi ń sọ pé àwọn ń jayé náà nù kò jù bá ń lọ. Kò fẹ́ sẹ́ni tó ń ṣèfẹ́ Ọlọ́run tó ń sọ wípé ẹ mò ń jayé, àbí bá kọ́ la mọ́ rí. Tẹ́ ẹ bá rẹ̀ tó ń ṣèfẹ́ Ọlọ́run tó sọ pé kò ní sọ pé mò ń jayé, wọ́n máa ń jẹ́ kó dàbí ẹni wípé ẹni tó ń ṣèfẹ́ Ọlọ́run ò tiẹ̀ gbádùn ayé, kò tiẹ̀ nífọ̀kànbalẹ̀. Òun náà ni wọ́n fi máa ń lò fún ẹni tó bá ń gbégbé ayé tó wù ú bíi pé òun ló ń jayé. Ṣùgbọ́n ẹ jẹ́ ń sọ fún wa, kò sẹ́ni tó ń jayé, ayé ló ń jẹ́yàn. Gbogbo àwọn tí wọ́n láwọn ti jayé lánàá, orí tí mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀ òun náà sọ wípé ó láwọn tó jayé lánàá dà, wọ́n ti kú, wọ́n ti lọ. Mo ti rò pé yóò sọ wípé àwọn tó jayé lánàá wọ́n fìdí múlẹ̀ láéláé, àbí wọ́n gbádùn ara wọn, àbí wọ́n jìyà mọ́, àbáwọn nígbà wọ́n bá dọ̀run wọ́n wà ní Ọlọ́run ló ní jayé, mo ti gbádùn. Ṣùgbọ́n tó tún sọ náà ni pé wọ́n ti kú, wọ́n ti lọ. Ta ló wá jayé o? Ṣáwọn wọ́n jayé, àbáyé ló jẹ wọ́n? Torí pé àwọn ni ayé jẹ, wọ́n jayé, wọ́n ti dẹni ilẹ̀, wọ́n ti dẹni yẹ̀pẹ̀, wọ́n gbégbé ayé fọ́lọ́run, wọ́n mọ Ọlọ́run, wọ́n ṣèfẹ́ Ọlọ́run, wọ́n rí nǹkan tí wọ́n lè padà sí láti sọ gan pa wọ́n ṣe. Nígbà àwọn èèyàn bá wo ìgbé ayé wọn, wọ́n kàn rí pé tó lóun kàn jáyé náà ni ó mọ tí ó kóbìnrin, ó ṣèranù, ó rédíò òru, ẹ ó lóun gbádùn ara rẹ̀. Tí ìgbádùn wo ló wà nínú kéèyàn kọ́ tí sára? Ìgbádùn wo ló wà kó ṣèranù tó jẹ́ pé òun náà níbẹ̀ náà ni ó ti kó àìsàn? Ìgbádùn wo ló wà nínú tí wọ́n ń pè ní ayé? Ayé wa dìgbò dákòókò kan, ayé jẹ wọ́n, wọ́n ti dẹnilẹ̀, wọ́n nítorí gbogbo àtẹni tó àti ẹni tó mọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó ṣe àtẹni tí ò ṣe, ọjọ́ kan bọ̀ tá kú o, tá kúrò láyé o. Ṣùgbọ́n nǹkan tọ́rọ̀ Ọlọ́run jẹ́ ká mọ̀, ẹ wò ó tí Bíbélì sọ nínú ìwé Jòhánù kìíní orí 2 ẹsẹ̀ 15, ó ní ẹ má ṣe fẹ́ràn ayé tàbí ohun tí ń bẹ nínú ayé. Bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé, ìfẹ́ ti Baba kò sí nínú rẹ̀. Nítorí ohun gbogbo tí ń bẹ ní ayé, ẹ mọ̀ gbọ́ o, ẹ rí pé tí mo sọ lẹ́ẹ̀kan nu, ohun gbogbo tí ń bẹ ní ayé, kí ló kọ́kọ́ pé? Ó ní ìfẹ́kúfẹ̀ẹ́ ara. Ìyẹn tún pé mo fẹ́ fún ara jẹ, ìtara mi fẹ́ ni mo fẹ́ fún. Ẹ̀ẹ̀kejì, àti ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, ìwòkuwò, oríṣiríṣi ẹni tó ojú mi bá rí ẹ, mo fẹ́ lọ wo ohun tó wù mí, àti ìrera àyà. Ó ní kì í ṣe ti bàbá bí kò ṣe ti ayé. Ẹ wá mọ́ gbọ́ ẹsẹ̀ 17, ó ní ayé sì ń kọjá lọ àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀, ṣùgbọ́n nǹkan kan múnú mi dùn. Ó ní ṣùgbọ́n ẹni tí ó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run ni yóò dúró láéláé. Ìyẹn túmọ̀ sí wípé ìfọ̀kànbalẹ̀ wà fẹ́mi tí mo ṣèfẹ́ Ọlọ́run, ìfọ̀kànbalẹ̀ wà fún wọn tó ṣèfẹ́ Ọlọ́run. Ó lè gbádùn ayé, ṣùgbọ́n kì í ṣe ayé jíjẹ níjẹ táwọn ń sọ. Ṣe ráwọn táwọn láwọn ń jayé o, èṣù ló ń jẹ wọ́n, ilẹ̀ ló ń jẹ wọ́n. In fact, nígbà wọn bá tọ́ lọ́pọ̀lọpọ̀ gàgbà wọn bá dé koríta, nígbà wọn bá wo ẹ̀yìn ayé wọn gan ni, àṣé mo kàn lo ayé mi, mo sì pàdánù rẹ̀. Ṣùgbọ́n Bíbélì sọ wípé àwọn tó bá ṣe ìfẹ́ Ọlọ́run, tí wọ́n fi ọkàn wọn sọ́dọ̀ Ọlọ́run, ó ní wọ́n dúró láéláé. Ìyẹn túmọ̀ sí pé wọ́n jèrè láyè, wọ́n tún jẹ lọ́run. Wò ó, kò sẹ́ni tó ń jẹ ayé, ayé ló ń jẹ èèyàn. Ẹ ṣé púpọ̀.